Gbajúmọ̀ olóṣèlú, alágbára olówó àti oníṣòwò ńlá ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara ní Olóyè Onímọ̀-ẹ̀rọ Yusuf A. Aliyu. Ó mà ti kú lójijì, ó ti jáde láyé lẹ́ni ọdún 61, 61 years of age, tó sì jẹ́ pé ọkàn bàbá náà ló daṣẹ́ sílẹ̀ lójijì, èyí táwọn olóyìnbó ń pè ní cardiac arrest, tó sì jẹ́ pé gbogbo ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara níròyìn ikú ẹ̀ ló ń mì tìtì dàsìkò yìí. Bí wọ́n bá ń sọ ọ̀kan àwọn èèyàn pàtàkì ní ìlú Ìlọrin àti ìpínlẹ̀ Kwara lápapọ̀ tí wọ́n lówó, tí wọ́n lẹ́nu tán lẹ́sẹ̀ tán sì mọ̀ọ́yàn tí gbogbo ìlú sì mọ̀, òòdú ní onímọ̀-ẹ̀rọ Yusuf A. Aliyu. Òun ló ní gbajúmọ̀ ilé ìtura àti gbọ̀ngàn ayẹyẹ Monarch Luxury Resort and Mariam Event Center tó wà ní ìlú Ìlọrin. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀ àwọn èèyàn ní bàbá náà máa ń ṣàánú fún. Kódà ọ̀pọ̀ àwọn olóṣèlú, pàápàá bàbá àṣàlẹ̀ òṣèlú ìpínlẹ̀ Kwara àtijọ́ tẹ́lẹ̀ ní Sẹ́nitọ̀ Bukola Saraki tó jẹ́ ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀, ìní bàbá náà súnmọ́, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì ńlá pé ẹni tí kò ṣàìsàn níṣẹ́ náà ló máa yọ̀ ṣubú lójijì lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí, tó sì dágbére fáyé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọkàn bàbá náà ni ló daṣẹ́ sílẹ̀ tó ń pè ní heart attack tàbí cardiac arrest, tó sì jẹ́ pé ìròyìn àgbọ́sọgbánù gbáà nìròyìn náà jẹ́ ní gbogbo ìlú Ìlọrin àti ìpínlẹ̀ Kwara. Kódà níṣe ni àwọn mẹ̀kúnnù tí ọkùnrin náà máa ń pín owó, oúnjẹ àti àwọn nǹkan míì fún láti tán ìṣẹ́ àtòṣe lára wọn, níṣe ni wọ́n ń gbára yílẹ̀ nílé ẹ̀ tó sì ń sọ pé ayé àwọn bàjẹ́ o, olórí àwọn ti lọ. Ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ yìí, ìyẹn ọjọ́ Wednesday tí ṣọjọ́rú ọ̀sẹ̀ yìí, ó ní wọ́n sìnkú bàbá náà ní ìlànà ẹ̀sìn Islam tó yàn láàyò, níbi tí àwọn àáfàá ńláńlá ní ìlú Ìlọrin ti péjú pésẹ̀. Yàtọ̀ sí eléyìí, ọ̀pọ̀ àwọn olóṣèlú ńláńlá látòrí gómìnà àná ní ìpínlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Ahmed Abdulfatai, àti àwọn olóṣèlú ńláńlá tó ti ṣèjọba lásìkò Abdulfatai Ahmed àti Saraki, pẹ̀lú gbogbo àwọn tó súnmọ́ Saraki, ni wọ́n péjú pésẹ̀ ni wọ́n sìnkú bàbá náà, tó sì jẹ́ pé títí dàsìkò yìí ó ní wọ́n sì ń sọ̀rọ̀ nípa ikú ẹ̀ tó pa àwọn alágbára ìlú Ìlọrin, tó sì ń ṣèdárò dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.